Ẹ káàbọ̀ padà sórí ètò wa Miliki náà la wà ní gbogbo ibi tẹ̀ tí ń wò wá. Ẹ ti mọ̀ pé gbogbo ọjọ́ Wednesday, ọ̀rọ̀ ìbálòpọ̀, ọ̀rọ̀ ìbáṣepọ̀, relationship, pàápàá jùlọ ọkùnrin sóbìnrin tí a ti tójú bọ́, tàti tó dọlọ́kọ tàbí tàti tó níyàwó. Àkòrí ọ̀rọ̀ wa tí èní òun náà ni pé kí ni àwọn ọkùnrin gan fẹ́ lára àwa obìnrin tó fi máa sọ pé èkùrọ́ lalábàákú ẹ̀wà èmi àti ọmọbìnrin ẹni tí mo máa fẹ́ rèé. Tí gbogbo ẹ̀yin tí ẹ wo ọ̀sẹ̀ tó kọjá, ẹ rí i pé ọ̀rọ̀ nǹkan tí a máa ń wò àtọkùnrin àtobìnrin tá a fi máa sọ wípé mo lè fẹ́ ẹni yìí, àwọn qualities tá a máa ń wò lára wa. Àmọ́ tèmi lọ́rọ̀ àwọn èèyàn ti pè mí, wọ́n ní àwọn ọkùnrin, àwọn ọkùnrin, àwọn ọkùnrin ni mo kàn gbọ́ ni mo ṣe gbé àlejò wa wá pé níta ìyẹn ọkùnrin gan wò lára àwọn obìnrin kí wọ́n wá sọ fún wa. Ó ńlá fi máa ṣe àfihàn àwọn daddy wa Ìdòwú Adénẹ́kàn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì eléré àgbéléwò. Ẹ káàbọ̀ sórí ètò wa sà.
Ẹ kú ọ̀rẹ́ olóòtú.
Ẹ bá mi kí àwọn aráalé.
Gbogbo ẹ̀yin ará ilé, a kí yín kú ilé o. Ẹ ó máa rí wa wò.
Àmín.
Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Àmín, àmín. Mi ìbá tiẹ̀ ti ní kí ẹ wọ white bẹ̀ ṣe máa ń wọ àtẹ̀yẹ abetí ajá. Ẹni tó bá pàdé yín lọ́nà wá ti kọjá lára yín láìmọye ìgbà láìmọ̀ pé yín ni òótọ́ àbí irọ́?
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ti wá lọ tọkọ tó ní yíí òun ní sẹ́ẹ̀. Ẹ̀yin dẹ̀ ti lọ abẹ́rẹ́ alọ́kọ́nà òkun tó dí àbí bò wà ní. Ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí ẹ. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fún yín pé àkòrí ọ̀rọ̀ wa ti èní nípa ọ̀rọ̀ relationship. A mọ̀ pé gẹ́gẹ́ bẹ́ ṣe jẹ́ àgbàlagbà ọ̀jẹ̀ òṣèré ògbóǹtarìgì, ẹ̀yin náà ráyè fún ìdílé yín, ẹ ti ṣàbíamọ gẹ́gẹ́ ọkùnrin náà ṣàbíamọ, ẹ ti láwọn ọmọ. Mo mọ̀ pé láìpẹ́ yìí ẹ̀yin náà ẹ máa wo ìgbésẹ̀ àti di grandpa, àbẹ̀ tí ti di grandpa, ìgbésẹ̀ àti di grandpa You see, I know.
ti di pàápàá.
Àjídèwé yìí strong gan o. Ẹni tó bá rí yín wọn nímọ̀ pé ẹ ti di grandpa o, ẹ sì dàbí boys. Àmọ́ tá bá ní ká béèrè lọ́wọ́ yín pẹ̀lú experience lẹ́nu iṣẹ́ àti experience gẹ́gẹ́ bí ọkọ, kí ni ẹ̀yin ọkùnrin gan, kí ni ẹ̀ ń wò lára àwọn obìnrin tẹ́ fi ń sọ pé ẹni èdùn mú lọlé, ẹni èdùn ṣe fi aya?
Ẹ ṣe olóòtú. Ẹ rí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, pàápàá tọ́rọ̀ bá dórí lọ́kọ-láya. Nǹkan àkọ́kọ́ nígbà tí ọkùnrin bá ti mọ ọ̀tún yàtọ̀ sósì, tó ti mọ̀ pé ó ti tó àkókò láti ní kóun ní obìnrin gẹ́gẹ́ bí ìyàwó.
Sílé.
Ṣe rí ọ̀rọ̀ ọkọ àti aya, ó gba kéèyàn pé Olódùmarè sí kó jẹ́ látọ̀run wá. Tó tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ ìdílé lónìí, nǹkan ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti túká nígbà tí kò bá sí àánú Ọlọ́run ńbẹ̀. Tí àánú Ọlọ́run bá ti wà ńbẹ̀, tọ́lọ́run ti fi ìyàwó èèyàn hàn èèyàn, àwọn nǹkan tí èèyàn máa wò lára obìnrin tó fẹ́ fẹ́, ìmọ̀ ẹ̀ lákọ̀ọ́kọ́.
Ìyẹn ìmọ̀ tí arábìnrin yẹn gan ní.
Tá bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀, ṣe mọ̀ pé ó pín lóríṣiríṣi.
Ẹ là á fún wa.
Ọ̀pọ̀ kàwé, ọ̀pọ̀ ó kọ́ṣẹ́, kò ń ṣe gbogbo èèyàn náà ló kàwé.
Lóòótọ́.
But ó gbọ́dọ̀ kọ́kọ́ ní ìmọ̀. Èkejì, ìwà gbọ́dọ̀ tẹ̀lé. Bó bá láya tí ò sí wà ńbẹ̀,
tó kọ̀ lẹ́wà, àbí tó nímọ̀ tí ò níwà,
tó kàn lẹ́wà, tàbí tó nímọ̀ tí ò níwà, ẹ̀ ní pẹ́ súra yín, ìtúká lè wáyé látara bẹ̀. Tó bá níwà, ó tún gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ẹ̀kọ́ ilé. Èèyàn á ti rí gbogbo ìṣesí àti ìwà ẹ̀gbà eléyìí lẹ́kọ̀ọ́ ilé, ó ní tẹríba, ó mọ eléyìí ṣe, ó mọ tọ̀hún ṣe.
Ẹ̀kọ́ lé nípa bóyá kagbálẹ̀ ká tẹ́ bẹ́ẹ̀dì, ní ìtọ́jú ilé.
Ìtọ́jú ilé. Ṣé mọ̀, torí obìnrin tó bá ti fi lé òbí ẹ̀ sílẹ̀, ó ń lọ bá ìyá mi ìpàdé o, ó ń lọ bá bàbá mi ìpàdé, ẹ̀gbọ́n àbúrò, ìṣesí lóríṣiríṣi béèyàn ṣe ń ṣe ní ilé ọkọ, obìnrin gbọ́dọ̀ ní, wọ́n gbọ́dọ̀ ti fìyẹn kọ́ nílé. Bá wo inú ilé míì, bóyá àwọn ọmọ ẹni tó kàwé tí wọn ò tẹ̀ jẹ́ kó mọ nǹkan kan, wọ́n á náwó gbákàgbéyan lórí ìgbéyàwó. At the end of the day, tó bá délé tí kò sí ìtọ́jú ilé, ìtọ́jú ọkọ,
Ọkọ àpàdà wòta náà ni.
Ìpínyà lè dé. Àwa ọkùnrin, A tún máa ń fẹ́ ìtẹríba.
Ẹ tá bá ní ká wò ó náà, ìwé mímọ́ fọwọ́ sí, àmọ́ lórí ìtẹríba yẹn, àwọn ọkùnrin kan máa ń ṣe bí ìgbà tó bá yẹ pé à èmi ni Ọlọ́run o, kò tó ṣu o, kò tó tọ̀ o. Àwọn obìnrin kan dẹ̀ ní ẹ olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa, fine, máa tẹríba fún ẹ, àmọ́ ìyẹn ò mí pé kò wá tiẹ̀ tún wá máa gùn mí gàràgàrà.
Bẹ́ẹ̀ ni, ṣé rí, ìyẹn ni a ṣe kọ́kọ́ sọ síwájú pé tí Ọlọ́run bá ti lọ́wọ́ nú ẹ̀, tó ti fi èyí tó jẹ́ téèyàn hàn yàn, àtiwà àti ṣé wọ́n máa dọ́gba o. Ẹ níbì kan tá a bá rántí àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn, aya tó bá mójúṣe òun láya tó níláárí nílé ọkọ. Ìyàwó tí ń bọ́kọ dámọ̀ràn òun gan láàyò ọkọ ẹ̀ lọ́jọ́kọ́jọ́. Ká tọ́jú ilé, ká mọ bẹ́ẹ̀ sè, ara ohun táya tó pójú owó fi ń Ṣọlá gan-an ni. Ọkọ ò sì ní lọ sájò àlọsùnmọ́, ọba kúkú tí ń jọbẹ̀ tó dùn.
Ọ̀rọ̀ nìyẹn, mo rí dìmú. Àmọ́ lórí ètò wa yìí, tá a bá ń sọ̀rọ̀ relationship sọ́tún sósì, a rí pé púpọ̀ náà àwọn èèyàn ni wọn ò tiẹ̀ mọ̀ ń tán fẹ́. Ọ̀rọ̀ àwọn ọkùnrin la fi sí yìí o. Púpọ̀ náà ọkùnrin ni ò mọ̀ ń tó fẹ́, torí tó bá rí dúdú, àgbè; tó bá rí pupa, àgbè; bórí size mi báyìí, àgbè; bórí tí yìí tí ò tó mi náà, àgbè.
Ẹ wo, ìyẹn tún yàtọ̀. Sẹ́rí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ láti inú ilé. Ọmọ tí kò rí ẹ̀kọ́ ilé, ọmọ míì wà tí wọ́n kọ́ tí ò gbẹ̀kọ́. Ṣùgbọ́n àkórí gbogbo ẹ̀ ni wípé kéèyàn ní Ọlọ́run. Tí òbí bá kọ́kọ́ ti ní Ọlọ́run, ẹ rí pé gbogbo àwọn ọmọ tó bá jáde lábẹ́ ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run máa wà lọ́kàn wọn. Ọlọ́run làkọ́kọ́ láti tọ́yàn sọ́nà. Téèyàn ò bá ti ṣìyàn, ìwà àwọn méjèèjì á dọ́gba.
Ibi ṣíṣìyàn yẹn náà la ṣì wà o. Ṣé ẹ pé ọkùnrin tó jẹ́ pé, ẹ jẹ́ ká wò, for instance, bí ẹ ṣe wà yìí, ẹ mọ irú obìnrin tẹ nífẹ̀ẹ́ sí, ẹ mọ irú obìnrin tó máa ń wù yín. Èmi máa sọ fáwọn èèyàn pé ìmúrasí àbí obìnrin tó bá rí, tó bá ti jẹ́, báwo lóyìnbó ṣe máa ní spec, àti tó bá ti jẹ́ spec ẹ̀, ìgbà yẹn ìsúnmọ́ ni là ń mọ̀ ṣe ẹni. Ìgbà yẹn ló tó lè súnmọ́ pé eléyìí tiẹ̀ fine, mo tiẹ̀ like ẹ̀, bó tiẹ̀ rí rùmúrùmú yẹn, ó tẹ́ mi lọ́rùn. Ẹlòmíà ní eléyìí tiẹ̀ fine, bó tiẹ̀ lẹ̀pa yẹn, ó tẹ́ mi lọ́rùn. Tó bá wá súnmọ́, tó bá rí pé bóyá kò ní ìwà àbí kò ní ìmọ̀, ló ṣẹlẹ̀ wá tún sá sẹ́yìn díẹ̀, kó tún wá spec mi lọ. Àmọ́ àwọn ọkùnrin kan, anything tí ẹ ní, ṣó di dandan kéèyàn nírú obìnrin tó nífẹ̀ẹ́ sí? Yálà pé mo dẹ̀ nífẹ̀ẹ́ sí kéèyàn pupa, mo nífẹ̀ẹ́ sí kó slim níwọ̀nba, kí wájú má ju tẹ̀yìn lọ, àti kéèyàn tiẹ̀ kọ́kọ́ pààrọ̀ àtọ̀dọ̀ fi ẹ̀ pé irú obìnrin tí mo fẹ́ rèé, ṣó lẹ́tọ̀ọ́?
Ẹ ṣe olóòtú, torí ẹ̀ ni àwọn àgbàlagbà ṣe sọ wípé èyí tó wù mí ò wù ẹ́ ni ò jẹ́ apá ọ̀pọ̀ fẹ́ obìnrin kan náà. Ṣe rí yẹn, ìfẹ́ ohun téèyàn fẹ́ ó ń bẹ nínú ọkàn èèyàn. Láàárín àwọn ọkùnrin, ẹlòmíì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, èèyàn tó sanra ló fẹ́. Ẹlòmíì, èèyàn tí ò sanra tí ò tínrín jù. Ẹlòmíì máa sọ pé tóbìnrin ò bá ga, òun ò lè fẹ́. Ẹlòmíì ó máa ní òun láì kóbìnrin kúrú. Èyí tó wù mí ò wù ẹ́.
Ò wù ẹ́ lóòótọ́ ni.
So Ọlọ́run ló ṣẹ̀dá yẹn. Bá a tún ṣe wá ń sọ yìí.
Kó tó di pé a lọ sí ibi tá a ti máa sọ ẹ, mo mọ̀ pé ẹ wà on point pẹ̀lú mi. Ẹ̀yin ẹ̀yàn wa lórí ètò Miliki Express, bẹ́ẹ̀ ni a tún bẹ̀rẹ̀ lẹ́ni o. Ẹ mo lérò pé ẹ ti yọ pépà àti báírò yín láti máa kọ àwọn nǹkan kan tẹ́ bá rí gẹ́gẹ́ bí kókó. Ẹ mọ̀ pé lórí ètò relationship wa, a máa fi ń kọ́ra wa ni. Kò sẹ́ni tó mọ̀ tán, àmọ́ ká pé ẹ ká fọ̀tún wẹ òsì, ká fi òsì wẹ ọ̀tún, òun náà ni ọwọ́ ṣe mọ́. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, ètò wa ṣì ń tẹ̀síwájú.